Àáfàá Suna, ọmọdé ẹ búròkó, ó bojú wẹ̀yìn, olúwéré ò kì í pààyàn lóòjọ́ náà. Mo ṣe fídíò kan fún ẹ kọjá, mo ní frustration ló fẹ́ pa ẹ́. Ṣé kò wá jọ bẹ́ẹ̀ báyìí? Ṣé o mọ̀ yìí pé fídíò tí mò ń expect àti pé voice note tí àwa kan expect kò jù síta, the worst tá à ń expect from you, òun níbi tí Alhaji Saheed Òṣùpá ti sọ pé kó lọ bá wọn pààyàn. Àìrí àìgbọ́ yẹn, the worst tó o lè post ní ìsìn tá a need from you, the least video or voice note tá à ń fẹ́ látọwọ́ ẹ̀ tó lè mú wa sọ pé, "Ah, Alhaji Saheed Òṣùpá, ẹ̀ ṣe é dáadáa," níbi tí wọ́n ti sọ pé kó lọ bá wọn pààyàn. Sórí gbogbo eléyìí tó ń jù síta yìí, nǹkan kan kò sí, nǹkan méjì tó ń ṣe ẹ́. There are some people behind nǹkan tó ń ṣe yìí. Ní thought ti tèmi o, àwọn èèyàn kan wọ́n rán ẹ níṣẹ́ aburú pé kó o jẹ fún Alhaji Saheed Òṣùpá, tó o dẹ̀ kéré, tó o bíntín, tó o tó ṣẹ́yìn ẹ jẹ. Ṣé o mọ̀ yìí pé coward nìyẹn? Coward nìyẹn. Ìwọ tó o lè jáde, tó o lè bú Alhaji Saheed Òṣùpá, tó o lè play voice note tí wọ́n ń jọ̀wọ́, tí gbogbo ayé gbọ́, tán rí ẹ bí wèrè, bí ẹni tí nǹkan ń ṣe. Ẹ̀yin ẹbí Àáfàá Suna, ẹ mú lọ sí psychiatric home. Ó need medical attention, nítorí pé bó ṣe ń ṣe yìí, tó o bá ṣèkínní tán ọ̀dẹ lóhùn, tó o ṣèkejì tán ọ̀dẹ lóhùn, tó o bá tún wá kẹta tó o jù síta, the next thing ni pé irú yín máa ń commit suicide ni. Irú yín ẹ máa ń fẹ́ ń para yín ni, wípé à ayé ò fẹ́ gbọ́n ẹ. Nítorí ẹ ló ṣe ti ń pariwo, ló ń fọ́n rere ipe tí nǹkan kan bá ṣe ẹ́, kán mú Saheed Òṣùpá, tí nǹkan kan bá ṣe ẹ́, kán mú àmì Ọlọ́run, nítorí pé tẹ́ ẹ bá para yín dànù, ẹ sọ pé àwọn náà ń ṣe yín. Àwọn ẹni yóò ráyè tiẹ̀, wọn ò mọ̀ bóyá òun exist. Tọ́lọ́pàá bá wá mú ẹ nílé ẹ, tán wá search ilé ẹ, tó o bá lẹ́bọ lẹ́rù, lọ yọjú sí wọn náà. Yes, ìwọ tó o pogun, ṣó o mọ̀ pé o máa rógun ni? Lálàkọ́kọ́, nígbà tó o pe ogun, ó máa rógun, nítorí pé voice note èèyàn tó ń record èèyàn without that person's consent, ẹni yẹn lè sue ẹ. Yes, bóyá yẹn ni o ṣe ń sá kíjokíjo, o wá ń fẹ́ káwọn èèyàn máa sympathize pẹ̀lú ẹ̀. Ń sọ pé àwọn ọmọ kéékèèké wà nílé, ọmọ 13 years, ọmọ 9 years. Wo bó ṣe ń sọ̀rọ̀ tọ́wọ̀ yẹn rùn. Àwọn ọlọ́pàá ṣọ́ àwọn ọmọ yẹn náà wá wà ní ṣọlọ́pàá ò mọ bó ṣe lè ṣiṣẹ́ wọn ni? Lọ yọjú sí wọn ní station. Gbogbo ètò ń ṣe yìí kò lè ẹ̀pẹ̀, kò lọ ibì kankan. Àwọn voice notes tó ń dà síta yìí, eré ọmọdé náà máa ń pè é. Ò lọ́pọlọ, ọpọlọ ẹ ti yòrò. Súnà Saheed, gbogbo ètò ń ṣe yìí, òun òfin jẹ́ káwọn èèyàn kan túbọ̀ máa sá fún ẹ sí ni. Àwọn èèyàn ti rí ẹ, wọ́n ti mọ irú ẹ̀dá tó jẹ́ báyìí, wọ́n ti mọ̀ yìí pé o kì í ṣẹ̀dá alálùbáríkà kan, torí pé gbogbo èyí tó ń ṣe yìí kò ní jẹ́ kéèyàn gidi ó súnmọ́ ẹ, kò ní jẹ́ káwọn èèyàn gidi ó súnmọ́ ẹ. O wá fẹ́ máa fàlájì Saheed Òṣùpá kọ́ bọ́dì, o fẹ́ máa forí àgbò méjì mú nínú kòtò. Òun play voice note nínú nǹkan tó play tó ń gbọ́ yẹn. Tíyàn bá ń kọrin tó níyẹn òdù ṣèbó ń fetí ara ẹ̀ gbọ́. Ìwọ fún ara ẹ̀, ṣé advice tálájì Saheed Òṣùpá ń fún ẹ yẹn dífá fún pé ó ń sọ̀rọ̀ àmì Ọlọ́run láì dáa ni? Ah, kí ló dé tẹ máa ń jẹ́ kó máa bú àwa àlú òkè? Kí ló dé? Ṣé pé ń já ẹ ni, Saheed Suna? Ah, ò sùn kankan. Wo bí Má má fi frustration, má má fi commit nǹkan tó fẹ́, nítorí pé ètò ń ṣe, tó bá ṣe lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, tó bá ṣe lẹ́ẹ̀kẹta, tó rí páyé òwò bẹ̀, irú yín máa ń gbógun jẹ ni. Ẹ wá máa parọ́ mẹ́ni ẹlẹ́ni póun ló pa yín. Àwọn ẹbí ẹ ń wù ẹ́ ń sìn o, wọn ò tètè kọ́ ọ̀pẹ. Aláyé oró, aláyé àbámọ̀, ẹni àìjírí, ẹni àìjíkò. Wo bí gbogbo ètò kó síta yìí kò tí ì jẹ́ nǹkan kan. Ibi tán ti ní kó lọ bá wọn pààyàn, ìyẹn la rò pé ó fẹ́ jù síta. Ẹni bí.